Gbàdúrà.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì
Kò sí wonderful kan tó ju kó fọwọ́ ara ẹ̀ gé iṣu ìlàjì, kó fi sínú olẹ̀, kó padà dodindi. Kò síṣẹ́ ìyanu kan tó ju ìhóró àgbàdo tó fi sí òòlẹ̀, tí ìhóró yẹn tó dodindi, tí tassel of àgbàdo ìmíì gan. Ìyanu kan tó máa ń ṣẹlẹ̀ jẹ́ pé àgbàdo hóró kan á padà wù, ẹ̀rọ ọmọ mẹ́ta ya lára ẹ̀. Iṣẹ́ ìyanu kan ò jù yẹn lọ. Kò sí wonderful kan tó jù yẹn lọ. Ẹ máa lọ sórókè, ẹ máa lọ sórí ìsàlẹ̀, ẹni Ọlọ́run bọ̀ wá ṣiṣẹ́. Ẹlòmíì á gba máa ṣe ọ̀kadà, á máa sanwó ẹ̀ lọ. Pásítọ̀ ní kó lọ gbélé, kó wá jòkó sí ọkọ̀, máa gbàdúrà pé Ọlọ́run á pèsè ẹ̀ táṣẹ̀ wá san fún ẹ. Ọlọ́run fọwọ́ ẹ̀ léhun èlò òtúlẹ̀ pé iṣẹ́ ẹ̀ kó ṣe, kó jẹun, kó san owó yẹn. Ẹni tó mọ̀ rí, ó lọ fowó ara rẹ̀ máa ṣe ògbé fún oní kó máa san díẹ̀díẹ̀. Ṣé iṣẹ́ ìyanu kan jù yẹn lọ? Ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́, ẹ forí òkè lẹ̀. Ẹlòmíín ti lazy, kò lè ṣiṣẹ́. A ní iṣẹ́ ṣọ́ọ̀ṣì lọ́lọ́run ti máa ṣiṣẹ́ ìyanu, á lọ máa gbálẹ̀ ṣọ́ọ̀ṣì. Àṣẹ òní pé méjì tó bá ń bọ̀ gan, pásítọ̀ á ní lágbára ló wà ní special prayer.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Kò ní dá lóhùn. Wẹ́n tó lọ ń gbàdúrà ẹ̀, tó ṣiṣẹ́, tó lọ church, tó mọ̀, tó gbówó lẹ̀, special prayer náà máa fún. Ẹ jẹ́ ká ṣiṣẹ́. Àgbẹ̀ seed kan á padà dà. Wọ ẹ wo kòkó tẹ̀ ń wò yìí, seed kan lẹ̀ ń wò yìí. Ẹgbẹ́ seed ẹyọ kan á dàgbà, á wù, á wá di nǹkan tó yẹ pé seed ẹyọ kan yẹn, ẹ máa ká 20, ẹ ká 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 títí dọjọ́ kú. Iṣẹ́ ìyanu wo lójú yẹn lọ? So ẹ jẹ́ ká lọ múra síṣẹ́, ká gbẹ kòkó, ká gbẹ ọ̀pẹ. Ẹ wo seed ọ̀pẹ kan, ẹ gbẹ́, á wù, ẹ kọyìn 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 lórí ẹ títí ẹ fi kú, ọmọ yẹn á tún dé bá. Iṣẹ́ ìyanu wo lójú yẹn lọ? Wonderful wo ló ń wá? Ẹ̀ ń tá wá kọ́lé fún ẹ, tá fi kọ́kọ́rọ́ lélẹ̀ ẹ lọ́wọ́, ṣé òun náà ò ní family? Ẹ lọ jẹ́ àṣìṣẹ́, Ọlọ́run ràn wá lọ́wọ́. Tẹ bá ní ìdí ọ̀pọ̀ òjò ló fẹ́ bẹ̀rẹ̀ àbí kòkó, ẹ pè wá sórí nọ́mbà wa. Nọ́mbà wa náà yí padà, 08108393357 ní. Iṣẹ́ ìyanu wà lóko. Ẹ jẹ́ ká wọ oko. Ẹ gbẹ́ ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ kan tẹ́ ẹ gbẹ́, á láàgò, ẹ bẹ́ ẹyọ kan, á padà yọ sọ́kà bíi 10, 20.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Ẹyọ kan yẹn á bímọ 20 àbí 10. Ẹ tún gbé, á tún ṣe. Iṣẹ́ ìyanu kò ju yẹn lọ. Ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́. Laziness ló ń dà wá láàmú. Ẹlòmíì ó ti gbàdúrà gbàdúrà, ọ̀sá ti gbé pé kọ́lọ́run sọ̀ kalẹ̀, kọ́lọ́run rán ni ẹni wọ́n tẹ̀ ń ṣe kinní kan. Wọ́n ní ká send kinní kan sí èèyàn lórí Facebook, ká send èèyàn sí Facebook. Àdúrà tí pásítọ̀ kan gbà pé táwa send èèyàn sí èèyàn bíi 20, 30, pé ẹni tá a mọ̀ rí, pé á pè wá láti ìlú òyìnbó, á Ṣàdé send owó sí wa. Ṣé ó ya wèrè ni? Ṣé ó ya wèrè ni?
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì
Táṣàdé rẹ̀ tí ò mọ̀ rí, tá send owó sí. Bó tẹ̀ fẹ́ send owó sí gan, family ò ní sọ pé ah, ó dà pé skọ́skọ́ ti ń dà láàmú. Ẹ ṣé, ọmọ wọn ládégbé ló ń bá yín sọ̀rọ̀. Goodbye.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.